Tó yí orúkọ rẹ̀ padà sí ti Mùsùlùmí, Mercy Aigbe múra Mẹ́kà. Bí gbogbo nǹkan bá lọ bí òṣèrébìnrin ilé wa ní Mercy Aigbe tó ti yí orúkọ rẹ̀ padà sí Mina báyìí ṣe pinnu rẹ̀, kò ní pẹ́ rárá tí òṣèré ilé wa náà yóò fi wẹ̀ wọ́n kà, tí yóò sì lọ sí Mẹ́kà, tóun náà yóò sì fi eyín sẹ́nu tí yóò di Àlájà. Èyí kò sẹ́yìn bí òṣèré náà ṣe kéde ní gbangba báyìí pé òun kò ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ́, Mùsùlùmí òdodo lòun báyìí. Kí ọdún tá a wà nínú rẹ̀ yìí sì tó parí, òun máa lọ sí Mẹ́kà. Látìgbà tí Mercy ti fẹ́ ọkọ rẹ̀ Kazeem Adeoti, tóun náà jẹ́ Mùsùlùmí, ló ti ń sọ pé òun ti gba ẹ̀sìn ànábì. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ni kò gba òṣèré náà gbọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ìyẹn wáàsí ààwẹ̀ Ramadan tí òun àti ọkọ rẹ̀ ṣagbátẹrù rẹ̀ tó wáyé, ó ti fi hàn pé òótọ́ ni ọmọbìnrin náà sọ, nítorí lẹ́yìn ètò náà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló sọ pé òun ti di Mùsùlùmí báyìí, láìpẹ́ rárá lòun yóò lọ sí Mẹ́kà láti ṣiṣẹ́ ládàá. Obìnrin tóun pẹ̀lú ọkọ ẹ̀ Kazeem Adeoti, tó jẹ́ gbajúgbajà alágbàtà sinimá àgbéléwò Yorùbá táwọn èèyàn mọ̀ sí Adekaz, jọ ṣègbéyàwó bòńkẹ́lẹ́ nínú oṣù kejìlá ọdún 2021, sọ níbi wáàsí inú oṣù Ramadan àti àpèjẹ ìṣínú ààwẹ̀ ọ̀hún, èyí tí wọ́n pe àwọn onítìátà àtàwọn èèyàn míì láti wá fìjókòó yẹ́ wọn sí yìí, kí wọ́n sì bá wọn jẹun pé lágbára Ọlọ́run, orúkọ mi tuntun báyìí ni Hajia Mina Mercy Adeoti. Mina tí h parí ẹ̀ ní kíkọ sílẹ̀ ní o. Alihamdulilayi, inú mi dùn gidigidi, ọkàn mi sì balẹ̀ bíi pé mo ti ní gbogbo nǹkan tí mò ń fẹ́. Wá sí inú Ramadan àkọ́kọ́ tí mo máa kópa nínú ẹ̀ nìyí. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ọ̀kan nínú òpó ẹ̀sìn Islam ni àwẹ̀ Ramadan jẹ́. Ká kó èèyàn jọ láti jẹ́ kí wọ́n mọ ohun tí Ọlọ́run sọ ni, ká lè bá tẹ̀lé òfin tí Ọlọ́run ti là kalẹ̀ fún wa àti bí Ànábì ṣe sọ. Bákan náà ló jẹ́ àkókò ayọ̀ àti ìdùnnú táwọn èèyàn máa jẹ, tí wọ́n máa mu, tí wọ́n tún máa dunnú síra wọn. Inú mi wá dùn pé gbogbo àwọn tá a pè ni wọ́n yẹ́ wa sí. Bákan náà ni obìnrin yìí tún fi gbogbo eléyìí hàn nínú àwọn ìmúra ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, àgàgà nínú àwọn fọ́tò tó ń gbé sórí Instagram rẹ̀. Fọ́tò tó kọ́kọ́ gbé sórí Instagram rẹ̀ lẹ́yìn tí wọ́n ṣètò àdúrà náà tán, níbi tó ti wọ aṣọ gbàgẹ̀rẹ̀ funfun pẹ̀lú ìborùn funfun kan báyìí, ló kọ sí báyìí pé ìmúra mi fún ètò wáàsí oṣù Ramadan tèmi pẹ̀lú ọkọ mi Kazeem Adeoti ṣe lánàá nìyí. Kí Ọlọ́run Allah fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe púpọ̀ ẹ̀ sí i. Nígbà tí wọ́n ń béèrè pé báwo ló ṣe ń rí àwọn nǹkan tuntun tuntun nínú ẹ̀sìn Mùsùlùmí yìí kọ́, lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún un lẹ́yìn ètò ọ̀hún, Mercy ṣàlàyé orúkọ ẹ̀ tuntun àti àwọn nǹkan tó rí kọ́ lẹ́yìn tó di Mùsùlùmí. Ó ní, mo ti kọ́ bí wọ́n ṣe ń kírun, mo sì ń kọ́ ọ lọ náà ni o. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ màá tún mọ̀ sí i. Mo dẹ̀ tún lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà lọ́dún yìí lágbára Ọlọ́run. Mo tún láwọn oríṣiríṣi èèyàn tí wọ́n ràn mí lọ́wọ́ lórí bí mo ṣe máa mọ àwọn nǹkan kan nínú Ìsìláàmù. Ọ̀kan nínú wọn ni ọ̀rẹ́ mi Kẹ́mi Àfọlábí. Ó ràn mí lọ́wọ́ gidigidi ni o. Kódà ó tún ra aṣọ jàlámíà fún mi, bẹ́ẹ̀ ló ń kọ́ mi láwọn oríṣiríṣi nǹkan tó yẹ kí n mọ̀. Nígbà tó ń ṣàlàyé ìtumọ̀ orúkọ ẹ̀, ó ní ìyàlẹ́nu ni báwọn èèyàn ṣe ń sọ pé irú orúkọ wo ni mò ń jẹ́ yìí jẹ́ fún mi. Ìtumọ̀ orúkọ mi tuntun yìí ni ìkẹ́, ẹ̀bùn, àánú àti oore ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọkọ mi ló dábàá ẹ̀ fún mi, mo sì fẹ́ràn orúkọ yẹn, lèmi náà ṣe gbà á lọ́wọ́ kan. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ ẹ̀sìn Islam tí mò ń sọ yìí, mo kàn ń gbìyànjú náà ni, nítorí ọkọ mi ló ń kọ́ mi, èmi náà sì ti ń kírun. Lágbára lọ́wọ́ Ọlọ́run, èmi náà yóò di àlàjá láìpẹ́, nítorí mò ń lọ sí Mẹ́kà lọ́dún yìí láti lọ jọ́sìn fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀kan nínú òpó ẹ̀sìn Islam. Oríṣiríṣi ni nǹkan táwọn èèyàn orí ẹ̀rọ ayélujára rí sọ sí ìgbésẹ̀ tuntun tí Mercy gbé yìí. Nígbà táwọn kan ń bú pé ó gba ọkọ lọ́kọ, àwọn míì ní ó sì tún máa lọ́kọ tuntun míì o. Èrò àwọn kan tilẹ̀ yàtọ̀ gédégédé lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní kí wọ́n fi obìnrin náà sílẹ̀ nítorí bó bá ṣe wu aláyé ló ń ṣe ayé ẹ̀. Nnenna ní òun ò tí ì rí ọkùnrin náà tó máa mú kóun fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì sílẹ̀. Àmọ́ ẹlòmíì ní pé kí wọ́n fi sílẹ̀, ó lóhun tó wù ú nìyẹn, kò sì yẹ kíyẹn jẹ́ ìnira fẹ́nikẹ́ni. Adéṣọlá náà kí ẹni yìí lẹ́yìn, ó lóun ló ní ayé ẹ̀, kò kan ẹnikẹ́ni nínú àwọn. Ẹnikẹ́ni tó bá rí.
Arẹwà òṣèré tíátà ilé wa náà báyìí, Hajia Amina ní kẹ́ ẹ pè é o, nítorí òṣèré náà ti ń múra Mẹ́kà báyìí.